Àwọn wọ̀nyí ni akẹ́kọ̀ọ́-jáde ti ẹ̀ka ètò eré ìtàgé ní ilé ẹ̀kọ́ gíga ti Ifáfitì Ifẹ̀ tí ó ti wá di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University báyìí, tó jẹ́ pé nígbà kan ni wọ́n ti wà lábẹ́ ìdarí àti ìkọ́ni gbajúgbajà ọ̀jọ̀gbọ́n nì tó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí ó ní ipa rere nínú ìgbé ayé wọn, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì ń tẹ̀lé tí wọ́n sì bu ọlá fún títí di òní yìí. Látàrí ìdí èyí ni wọ́n ṣe pé olùkọ́ wọn tí ó jẹ́ ẹni tó fi ọ̀nà hàn wọ́n, ọkùnrin nì tí a mọ̀ sí Kongi Ẹni Ògún, tí ó sì jókòó pẹ̀lú wọn láti wò ó bí àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe ṣe dáadáa sí àti pàápàá ipa ribiribi tí olùkọ́ àgbà yìí kó nínú ìgbé ayé wọn.
Ẹ bá mọ itú tí bàbá yìí pa ní Ifáfitì Ilé-Ifẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ mọ̀ wípé ó di dandan ká bu ọlá fún un.
Ọkùnrin tí à ń pè ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká yìí, nígbà tí ó ń wo akẹ́kọ̀ọ́ rẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa bí ó ṣe kọ́ wọn lásìkò tí wọ́n wà nílé ẹ̀kọ́ gíga Ifáfitì náà, ní inú rẹ̀ dùn jọjọ tí ó sì gé àkàrà òyìnbó ti 90 ọdún rẹ̀.
Thank you very much. Can somebody say Kongi?
Àwọn ìpéjọpọ̀ yìí ni a ti rí àwọn gbajúgbajà tó láàmìlàaka nínú iṣẹ́ eré ìtàgé àti àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn tó wà nílé ẹ̀kọ́ gíga bákan náà, tí gbogbo wọn sì pohùnpọ̀ láti gbàdúrà pé kọ́lọ́run túbọ̀ lọ́ra ẹ̀mí bàbá Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, nítorí pé ó jẹ́ ẹnìkan tí ó ti di mánigbàgbé nínú ìtàn.
As we pass, taking the salute of the army.
Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.